A kú dédé àsìkò yìí, gbogbo èèyàn wa. Orúkọ tèmi ni Ọmọọba Lawal Oníkẹ̀kẹ́ Kazeem Adéwálé, ìránṣẹ́ Oòduà, adarí ẹgbẹ́ Yorùbá Làgbà Culture Initiative, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. So a ní ètò tí a fẹ́ ṣe, ètò tá a pè ní àyájọ́ ọjọ́ èdè abínibí Yorùbá ní gbọ̀ngàn secretariat, ní gbọ̀ngàn àwọn lọ́balọ́ba, so ní ọjọ́ 24/3/2020 nínú oṣù tá a wà yìí. So ohun tó ṣẹlẹ̀ ni wípé a ní láǹfààní láti ṣe ètò yẹn mọ́. A dẹ̀ fẹ́ sọ fún gbogbo ayé nítorí àìsàn kògbóògùn àjàkálẹ̀ àrùn coronavirus. So a gbà ládùúrà wípé ìṣẹ̀dá ọ̀run àti ìṣẹ̀dá ayé yóò bá wa dáwọ́ ibi dúró ní orílẹ̀-èdè àgbáyé. Aburú ayé kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wa. So a wá fi tó ra wa létí lásìkò yìí wípé nǹkan náà kò ní lè wáyé mọ́. Nígbàkigbà tí ètò náà bá dẹ̀ máa wáyé, a ó máa fi tó gbogbo ìlú létí, àti wípé a gbà ládùúrà wípé kí àjàkálẹ̀ àrùn náà kó kásẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n ṣá, ohun tá a fẹ́ fi ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tàbí ohun tá a fẹ́ fi kọ́ra wa, òun náà ni wípé àṣà, ìṣe àti èdè Yorùbá, a kò gbọdọ̀ jẹ́ kó parun. A ò wá gbọdọ̀ títorí wípé bóyá a ò ṣe àyájọ́ yẹn mọ́, ká wá ní àpadà nínú ohun tá a gbé kalẹ̀. So ẹ jẹ́ ká mú gbogbo àwọn èrò wọ̀nyí, ẹ jẹ́ ká fi kó àwọn ọmọléèwé, ẹ jẹ́ ká fi kó àwọn ọmọdé, àwa àgbà náà, ẹ jẹ́ ká gbìyànjú láti máa sọ èdè abínibí wa nígbàkigbà, níbi gbogbo àti ní ipòkípò tí a bá bára wa. Yóò ṣeé ṣe fún wa o. Ilẹ̀ Yorùbá ò ní rẹ̀yìn o. Èdè wa kò ní parun o. A ó ṣe àṣeyẹ o. Àìsàn káìsàn, ògùn àìsàn káìsàn kò ní wọnú ilé tiwa o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká ṣe àṣẹ.
Àṣẹ.
Ó dìgbà kan náà. Ìránṣẹ́ Oòduà ló ń bá wa sọ̀rọ̀. Ó dàbọ̀.